Lẹ́yìn tí UK àti Canada ti ba ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè jẹ́, wo orílẹ̀-èdè márùn-ún tí o lè jápa sí ní ìrọ̀rùn. Bí ilẹ̀ yìí ò bá gbè mí, máa ya gboko bòmíràn lọ, bẹ́ẹ̀ làwọn Yorùbá ń sọ. Gbólóhùn yìí sábà máa ń wáyé nígbà tí ìgbé ayé bá sú ẹnìkan níbi tó ń gbé, yálà nítorí àwọn ìṣẹ̀lẹ̀ kan tàbí àwọn ìrírí tí onítọ̀hún rí, èyí tó lè mú kó fi ìlú, ipò tàbí ààyè tó wà sílẹ̀ lọ sí ibòmíràn. Lásìkò yìí tí ọrọ̀ ajé kò fi bẹ́ẹ̀ dára tó ní Nàìjíríà, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ń ké ìrora ebi àti ìṣẹ́, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọmọ orílẹ̀-èdè náà ló ti wá ibòmíràn tí wọ́n lè lọ láti lọ wá ọjọ́ iwájú rere fún ara wọn. Fún bí ọdún 4 sẹ́yìn ni àṣà jápa ti gbalé gba oko pẹ̀lú bí àwọn ọ̀dọ́ ṣe ń tú jáde kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn orílẹ̀-èdè bíi United Kingdom àti Canada tí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ń ya wọ̀ nítorí ètò ọrọ̀ ajé àti bó ṣe rọrùn tó láti gba ìwé ìgbélùú lẹ́yìn ètò ẹ̀kọ́ ti ṣe àtúntò àwọn òfin wọn báyìí. Àwọn àtúntò yìí sì ló mú kí ìrìn àjò sí àwọn orílẹ̀-èdè náà fún.